Bá a bá gbé ọkà lọ́lé ẹlẹ́rọ nínú Ramadana, wọ́n sì lọ yóò kúnná.
Allah. Lógì.
Lógì tá a bá wá fẹ́ mú nǹkan tá a sínú, Ọlọ́run ó tún fọkà hàn wá.
Ọkẹ́ ẹyọ kan nínú síbi tó bá fẹ́ mú kọ́ bá.
Bọ́ ọ bá rí ìzàkánà sáré bòdòmọdé ìdẹ́tẹ̀dá rẹ̀ wọ́n tó mú kọ́ gbóná o, ìzàkánà ákìlẹ̀ tọ́kùnrin bá ní onílà káyì.
Irú ọkà ni.
Ọkà nìmọ́jú ni.
Àìsọ́nù.
Ọ wàá yọ.
Ọ wá gbé dání báyìí.
Adúrú sòrò yìí, o sì la ọkà yìí, wọ́n lọ, wọ́n gun, wọ́n tún ṣe, wọ́n ṣe.
Wọ́n tún sè é.
Ọ wá tún wá débi ẹ̀kọ́ tí ń mú ní irú ọkà àájù sẹ́nu ni.
Wọ́n wá sọ
Láì mi náà nínú sọ̀rọ̀ ayé, gbogbo tí ń jẹ́ràn sọ̀rọ̀ Ọlọ́run níjọ́ délọ̀ ìmáàmù.
Àmín.
Ẹ wo ọjọ́ tọ́lọ́run ti dágbére kọ́ dàbọ̀ sílé bàbá wa Dàsúkí.
Illallah.
Ẹ wo gbà tọ́lọ́run wá dé. Ó wá dàbí gbàtà jẹ̀ mọ́mù ní Ìlọrin. Èyí tó yé mi jù lẹ́nu jù kọ̀búlù yìí pọ̀. Ká má rẹ̀ nìkan dìde pé àwọ̀ fẹ́. À ẹ dákun, bí yẹn bá mutí kọ́dà kọ́ máa rí náà o, ó yàtọ̀ sí bí yẹn bá ń sùn.
La ilaha illallah.
Bí yẹn bá mutí gan kọ́ máa rí náà. Ẹ dákun, gbogbo ẹ̀yọ́ máa lọrin tí ẹ wà níjòkó. Mo fẹ́ deviate díẹ̀ lọ síbi tí bàbá wa Abdulrasaq Jida wí, bàbá ẹ foríjì mi. Gbogbo ohun tó ṣẹ́kù nílé ẹnì kọ̀ọ̀kan wa lónìí torí pé wọn ò gbàgbé àná ni.
وما قيمة الأوطان إن لم يكن لها رجال يلوذون الشقاء لينفعون.
Gbogbo ẹni tó bá lára ara jọ ń gọ̀, àwọn bàbá bàbá rẹ̀ ní bá wíwùn pé àwọn tó bí wa wò, primitive ideas ni wọ́n lò, àwọn tí wọ́n lajú. Ẹ wo bá a ṣe wá lajú, gbogbo owó táwọn tí wọ́n bí wa fi kọ́lé ń jọ̀hún, Chicken Republic làwọn ń ná sí nìsín. Àtàwọn àti gbogbo ń ta ní Ọlọ́run wáyé àlùbáríkà kù ń bẹ̀.
وما قيمة الأوطان إن لم يكن لها رجال يلوذون الشقاء لينفعون.
No, mo ti matured a lot enough. I matured enough. Ẹ má ẹnìkan ò lè sọ pé ìyàwó báyìí ni màá fẹ́. Lọ́ọ́ fẹ́ tó wù ọ́. Gbogbo ohun tó bá wù ọ́ lọ́ọ́ fẹ́. Ẹbí tó bá fẹ́ kọ́ mọ́ bírù mọ́mú yìí ló kù, àbí? Àwọn ìyá jọ̀wọ́n náà ní táwọn ọkọ wọn ní jókòó tí wọ́n sì jókòó. Gbogbo ẹni tó ní wọ́n gànjọ́ náà lọ́hùn kí ló bí? Pé ẹ, ṣé wọ́n ń fògùn mú yín ni? Wọ́n dẹ̀ ní ẹ jókòó bẹ́ẹ̀ náà ẹ dẹ̀ jókòó. Gbogbo ọjọ́ tá a máa sinmi kọ́ ló mọ̀jà ṣe wàhálà.
وما قيمة الأوطان إن لم يكن لها رجال يلوذون الشقاء لينفعون.
Bàbá àmúkọ́dá máa gbà. A kí àwọn àgbàlagbà A kí àwọn àgbàlagbà lára yín. Níjọ́ tí bàbá alájà gbọ́ fi Zumratul Adabiyyatul Kamaliya mi ń kéré mi ń kéré rárá.
Allah. Allah.
Volvo bàbá ni wọ́n ní wọ́n á fi bá wọn àwọn tẹ́ tara wọn jáde, wọ́n ní ká wá gbé wọn wá ni.
Illallah.
Wọ́n wá jókòó. Bàbá wa níjọ́ náà ni mo gbé lẹ́nu alájà àgbà pé àwọn àwòtádù tó kù ní. Pé àwọn àwòtádù.
La ilaha illallah.
Gbogbo Cairo tó lọ gbogbo ibi tó lọ Kuwait ni lọ Cairo ni òun lọ wá múdé tuntun. Ẹ dákun, kálukọ́ lọ jókòó jẹ́ gbogbo pàtàkì bá máa sinmi kọ́ lọ́ mọ́jà ṣe wàhálà.
وما قيمة الأوطان إن لم يكن لها رجال يلوذون الشقاء لينفعون.
Èèyàn máa pàtàn lọrin kò ní fi bàbá sọ̀rọ̀ sí i kò tí ì pé.
إلا الله.
Àfi bọ́ọ̀ bá má tàn ló kù.
تلقى النور بالنور سعدتم زلالتكم بلا شك نجيب.
Dákun, àfà, mo fẹ́ sásá bẹ́ẹ̀ wọ́n ní Bàbá wa alájà àgbà ní àwọn àwòtádù tó kù ní àwọn tó ṣe pé bọ́ọ̀lù máa ń bínú tọ́lọ́ tá a bá sọ pé Ọlọ́run á fi wọ́n bì ọ́, Ọlọ́run ò sì ní bínú mọ́.
إلا الله. زلالتكم بلا شك نجيب. زلالتكم بلا شك نجيب.
Gbogbo wa yìí náà ṣe bá a báwọn ya wa wọ́n ń ró sọ máyà bí ọmọ ọ̀dọ́ nínú ilé ni. Àmọ́ gbọ́n wọn fi lọ ọ̀dọ́ Ọlọ́run wọn lọ́lọ́run á dúpẹ́ fún ọ. Torí àdúró tí wọ́n báyìí ni pé kí lẹ fẹ́, ẹ máa sọ pé ń tẹ́ fẹ́ nìkan sì máa fún yín.
إلا الله.
Obìnrin mi fẹ́ béèrè ní sè kọ́sítà, ẹ bá ń kọ́ ọmọ mi pé tí mo fẹ́ ni kò ní rọ́ ọmọ náà. Ẹ dákun, kálukọ́ ká farabalẹ̀. Ìgbéraga yìí tó ọmọ Ìlọrin, ọ̀làjú yìí tó ẹ sì mọ̀ wá ń lò yìí. Bá a bá ti kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn kan ní ìta gbá ká sókè tán bá ti ní ẹ̀ máa ń so ibi tá a jòkó sí tọ́wọ́ bá wa náà ni òun tó òun ó sì padà wá. Àbí lu ìta wà yìí kọ́.
Ẹ dákun, kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
سعادة المرء في خمس إذا اجتمعت: صلاح جيرانه والبر في ولده.
Allahu akbar. Ìlú yìí náà ni.
وزوجة حسنت أخلاقها وكذا خل وفي ورزق المرء في بلده.
Allahu akbar.
سعادة المرء في خمس إذا اجتمعت: صلاح جيرانه والبر في ولده.
Ẹ wo ọjọ́ tọ́lọ́run ti dágbére kọ́ dàbọ̀ sílé bàbá wa Dàsúkí.
La ilaha illallah.
Ẹ wo gbà tọ́lọ́run wá dé. Ó wá dàbí gbàtà jẹ̀ mọ́mù rí ńlọrin. Èyí tó yé mi jù lẹ́nu jù kọ̀búlù yìí pọ̀. Ká má rẹ̀ nìkan dìde pé àwọ̀ ọ̀fẹ́. À ẹ dákun, bí yẹn bá mutí kọ́dà kọ́ máa rí náà o, ó yàtọ̀ sí bí yẹn bá ń sùn.
لا إله إلا الله.
Bí yẹn bá mutí gan kọ́ máa rí náà.
رأيت صلاح المرء يصلح أهله ويعديم داء الفساد إذا فسد.
Iṣẹ́ àwọn kan ló jókòó yìí. Àyètò sọ̀lá àlìmárì ìfẹ́jọ́ di wá sí ni.
يصلح أهله ويعديم داء الفساد إذا فسد.
Ìfẹ́ di wá sí ni. Rọ̀ àyètò sọ̀lá àlìmárì ẹ̀rí àlìmárì ẹnìkan. Àfààní tó bá ṣe dáadáa yòsílẹ̀ àhàlàwò tí wọ́n fi jáde láyé gbogbo ẹbí rẹ̀ wọ́n máa gbádùn ni.
أهله ويعديم داء الفساد إذا فسد.
Ìwọ́n tó sì lọ lajú ẹ fi mí lẹ̀, I'm matured on now. Ẹ jẹ́ kí n fẹ́ tó wù mí. Òun mo sọ pé mo fẹ́ lọ síbi tí bàbá Jídà wí.
يعظم في الدنيا بفضل صلاحه ويحفظ بعد الموت في الآل والولد.
Bifadli sọlá ìhìn. Àwọn tí wọ́n ń wí nìyẹn. Àwọn tí wọ́n ń wí nù. Bẹ́ẹ̀ bá wá yọ Kàmálù dín kó ló kọ mí sèké ló kún bẹ̀ mọ́.
والله رحمته واسع.
Yín máa kọjá lọ ní tẹ́nìkan kò ní mọ̀ pé yẹn ń lọ. Bàbá tó sọ fún mi pé ní tí yóò jẹ́ ká gbẹ́ gbà fún ọkọ ṣadájọ́ ni pé àwọn tó bí wèé gbà kí èèyàn ṣadájọ́ nù lé yìí. Àmọ́ àwa yọ̀ǹda fún ọkọ jálá kọ̀kọ́, wọ́n wọ ẹgbẹ́kẹ́gbẹ́ ńbẹ̀, wọ́n sì dìdàkudà ńbẹ̀, wọ́n jẹjẹkújẹ ńbẹ̀. Bọ́ ọ bá tẹ̀lé ń ta wí gbogbo ibi tí yẹn dé ńbẹ̀ lóde.
يعظم في الدنيا بفضل صلاحه ويحفظ بعد الموت في الآل والولد.
Tàwa lẹ́nu kankan ní wa tí ọ̀já sí pé inú ẹ̀jẹ̀ tó ti jáde nínú lọ́rin. Ọwọ́ fẹ́ dẹ̀jẹ̀ yín rú. Òpònú kan wá bá mi, onígbà tẹ̀ tí wá dẹni ayé nísìn, àwọn amú rìnrìn ayé. Mo ní ìrìn ayé tí mo tí mo fi dé yàn ní sẹ̀ máa rìn nísìn.
إلا الله.
Ẹ dákun, kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mọ́ńtà anana la má tamanna.
أن
Gbogbo ẹni wọ́n bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ibi táwọn lọ á padà débẹ̀ ń rọrùn. Ẹ jẹ́
Ara ń sìn tó ń fún mi.
Àgbọ́lọ́n tóbi dáadáa bá.
Gbọ́dọ̀ fò bí Ọlọ́run ló sú wa ní báwa la sú Ọlọ́run kò fẹ́ yé mi. Tí èsì pọ̀ bá mi ni. Akramakumul karim, ẹ̀rí pé Ìsìlámù ń lọ.
Allah.
A rí pẹ̀lú wàláì tí bàbá yìí ṣe fún wa ní wàásí nísìn. Ó ti tó ní wàásí.
Ó tó.
Ó ti tó ní wàásí. Ẹni tí ọba bá ń tọ́ da jẹ́ ní òtún kóun fẹ́ ṣe mí. Ẹ̀rí pa ti tún rí i báyìí nísìn pé kí wàásí òun ò wúlò lára wa. Ọba ṣe pé ó wúlò nínú àwọn aládìísì àti sẹ̀yí òní àti lọ́yìífù ni àti gbogbo bí bá ti jẹ́ gbogbo ojú ọ̀nà àdìsí èyí tí wọ́n bá ti sọ pé ànábì lọ sọ káwọ̀ yọ tiwa kó ń bẹ̀ ká sọ pé sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Bá ànábì kọ́ bá wí wọ́n jọ máa fèsì tìrìbùn tó bá dọ̀. Ẹ wo àdìtì látàtẹ́kìrán du'a li'anna Allaha ja'ala istijabahu tata du'ai.
Inna Allah àkàfà ìsìtìjábàáwù tahata du'ai.
Ọlọ́run fi gbígbà àdúrà ó fi sábẹ́ ṣíṣe àdúrà.
Bẹ́ẹ̀ bá ń lágbájá àdúrà rẹ̀ gbà. Àdúrà rẹ̀ tó gbà ń Ọlọ́run mọ̀ fi pamọ́ sábà pé wọ́n ń pè Ọlọ́run níbà. Ó lè jẹ́ òun ló pè.
Lizalika la ta'takiranna du'a. Má fojú ọ̀ndarí ètì àdúrà.
Bọ́ ọ bá fojú ọ̀ndaréètì rẹ̀ táwọn ò rí ọ, ṣé bọ́ba tó ní ọ rí ọ. Ẹ dákun, ẹ jẹ́ àjọ wí Allahu Akbar ká gbọ́. Ẹbí nǹkan àdùnnú là ń ṣe. Ẹ èṣù fún rẹ̀ ó ní halaktu naza bizunubi wa halakuni bi kalimati la ilaha illallah. Wọ́n tún ní a ṣe la ilaha àrí sí. Wọ́n tún ní a sọ pé Allahu Akbar àrí wí. Ẹ rí i pé láti rí wa ló ti ń ẹ fura sí wàásí tàbá ṣe o. Dákun bàbá yìí lọ́ọ́ jókòó kí n rí nà. Mi ní sọ nǹkan kan.
Allah.
Àdúrà náà ní í sìn. Àmọ́ àwọn ilé ìbò ẹyọ kan náà lèmi rí tọ́ da nú ìbò.
Bébò ti pọ̀ tó ní.
Ọkàn pọ̀ lọ jàrá ni.
Bàbá Grankadi ẹyọ kan ṣoṣo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun ni bàbá Mukadamu àgbà láìkì.
Náà ni charity begin.
At home.
Béèyàn ti rí nílé àárí ń ta. Tọ́ba ti dé ta ẹ mọ̀. Ẹni tí ń gbẹnu sókè nínú ilé tọ́ba dé ta yọ gbẹnu sókè. Èyí tí mo tún wá gbọ́ tí Grankadi wá wí nísìn. Pé béèyàn bá lo 40 ọdún, ta ni mo rí tọ́ sọ?
Alimisiri.
Ǹdẹ Alimisiri.
Ẹ ṣeun.
Ẹ má pè oníkà má pè é ní
ọmọ kékeré mọ́.
Ṣé ẹ mọ̀ pé nínú èbó èmi máa kọ́ ọ sọ ni. Wọ́n ní as a fool, as a pot, as a kíni.
A fool at 40 is a fool forever. Kò séyìí tẹ́ ẹ sọ tí ò wọlé.
Tàwọn ẹni Ọlọ́run ní. Àwọn ní ìzà àṣà ìmúrò khamusina àwòlà.
Ìsà àṣàmùrùhù àbùsí náà ọ̀làn.
Fọlámù tẹ́rẹ̀ fi aṣáára rashad.
Wàlámù tàrà fi àṣàrà rọ̀ṣáàdì.
Gbérí rẹ̀ kí n rí àfa mi. Látẹ̀sítẹ́sì ìbánilẹ̀wò rashad.
Látẹ̀sítẹ́sì ìbánilẹ̀wò rashadu.
Téèyàn bá tí wọ́n ní àwọn tí wọ́n ní pé ẹni ọba wa ṣubú lu 50 torí pé òun fi dáadáa lọ kò sí wọ́n bá a sọ̀rọ̀ ẹ̀kọ́ dáa fún mọ́láyé.
Bẹ́ẹ̀ ni ó ṣe déédéé tí àfa Mustapha Ọlọ́run kù sọ ipe bí ẹ bá ti lè wọ̀ tó bá fi lè pé 40 ó yẹ kó ti mọ tóun fẹ́ ṣe láyé.
Ẹ ti àwọn èèyàn nu. Tẹ́ ẹ bá tún wo orin kan tó lórin kọ àwọn olórin pé iná mi náà lè iná mi náà ṣíhírí.
Lahikma.
Ó ẹ pé téèyàn bá ti kíní kan Haruna ló ní o, èmi bá ti wí ẹ ti mọ̀ bẹ́ẹ̀. Ó ní ọmọ tó bá ti lé lógún ọdún ó yẹ kó mọ̀ báyé ti jẹ́, ìwọ jẹ́ kémi ọ̀jẹ̀ ọ̀rẹ́ ọ̀wọ́ ọkọ̀ afẹnitómi àkóbá ta ẹ bá ń kọ́
Èyí tẹ̀yìn ń gbọ́ ńgbà tí yín nù nígbà tí wa ọ̀tọ̀ lèyí táwa ń gbọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bu àṣírí ìmáàmù pẹ̀lú àdúrà yìí.
Allah.
Ẹ ní kó bàtà bẹ́ẹ̀ nìkan láyé mọ́.
Àmín.
Bàbá wù yẹn sáàmì èyí nǹkan gbọ́. Ẹ bẹ àdúrà tẹ́ wàá ṣe mo fẹ́ ṣe. Àmọ́ bàbá yìí tawájí. Wàláì wọ́n tawájí.
Àwọn ọ̀dọ́ Ìlọrin.
Wọ́n tawájí o. Òṣìṣẹ́ ti ń fà. Ó bò zohóore yẹ̀múná òzohóra. Wọ́n fẹ́ kó wọ́n mọ̀ mí. Àìní mọ̀ ọ́ náà ní ọ̀kan gùn rẹ̀.
Ọ̀hún wá ń ṣe tí wọ́n máa ṣe ń lé yín.
Kí n tiẹ̀ ń bẹ̀.
Òkèwù ọ̀kàwé òtún kọ́sẹ́.
Cina kan cina ma an ce ba rowa ba, in ba mugun ali ba ya zama mugun zama. A'a, ẹ dákun, bàbá wa Sehu Kamalidin Al-Adabi.
Rahimahullah.
Wọ́n kùnrin òun jọ́ náà lọ́wọ́ mọ́ kọjá ń bẹ̀. Wọ́n ní Malamu Yusuf, wọ́n ní ayadakallahu binasiri, arọ́ wá sí àgbà, ẹ̀ tí ń ṣe wá sí àgbà. Wọ́n ní innal akabira.
Innal akabira.
Tahkumuna alal wara.
Tahkumuna alal wara.
Wa alal akabiri tahkumuna li ulama.
Wa alal akabiri tahkumuna li ulama.
Innal akabira, gbogbo tí ń jẹ́ràn ìjọba láyé,
Takumuna alal wara.
Àwọn ni wọ́n lágbára lérí gbogbo ẹ̀dá.
Bí àbá ti wí njọ́ náà nù ni.
Bí bàbá ti wí fún wa ńjọ́ náà nù.
Wàhálà.
Àmọ́ wàhálà lé akábìrì ta àkómọ́ ọ̀nà lè wòlà. Àwọn àfa wa lágbára lérí ìjọba. Tọ́ má gba gbogbo agbára ńlọ́wọ́ àfa nísìnyí àbí wọn gbà?
Ìjọba gba gbogbo ẹ̀.
Ẹ dá mi lóhùn, àbí wọn gbà?
Àwa la sì kọ́ sí rẹ̀.
Nínú àwọn ọ̀rọ̀ tá a fa sọ. Ta ni dákun Lukman, ta ni?
Wọ́n fẹ́ wọn jókòó lẹ̀ ni. Àwọn èèyàn ń kọ́sẹ́, ẹlòmíràn wá kọ́ wá
Àdúrà lẹ́ni ń ṣe kádùn ò lè gbà. Níbi tá a júwe rẹ̀ nílò ti kọ́ ẹ̀ rí. Nígbà tí bàbá ṣe Ádámù náà ó ṣe tiẹ̀, òun náà ní máa máa ra bọ́ àwọn sọ wọ́n là nà ń mú.
Ilá wọ̀lí fíhìmà nasibun.
Kẹ́dẹ́ sọ́kọ́tọ̀ ọlọ́wà.
Wọ́sùkì tùmúra kazaka ayé sulifata dùbùn.
Ó ní máa máa ra abúlé ṣùgbọ́n lọ́n bá ń pín dẹ̀ tí ń pín nira, tèmi Ádámù bẹ́ẹ̀ tí ń bá ń pín dẹ̀ra, tèmi Ádámù bẹ́ẹ̀.
Kazaka ayé sulifata
Bó ti yẹ ká lo ìsẹ̀mí ayé wa nu, àwa fẹ́ lò nira, àfikọ́ máa da, àfikọ́ máa da.
Ní kálukú fi ń ṣe.
Kálukú wa bá bi junú lé rẹ̀ nù, kálukú julé lẹ̀. Ẹ wo ìmáàmù tá jòkó ń pa àwọn tá à ń ṣàdúrà.
Bàbá ìmáàmù àgbà fún tilé toko Kwara, home and abroad, ẹ̀rí ṣéwù ṣe ni.
Kọ ẹ ṣe torí tọlọ́hún etrẹ́ẹ̀dì pẹ̀lú ẹ ń bọ̀ ó hétì mi.
Tí bá ń bẹ bẹ́ẹ̀.
Nígbà bẹ́ẹ̀ ọmọ dá etrẹ́ẹ̀dì ni mo rò pé ọ̀dà.
Ó tún ní rẹ́ẹ̀dì inú.
Ó tún ní rẹ́ẹ̀dì inú. Ṣé ẹ lè sàmì tí ìmáàmù yìí náà ní dáadáa? Ṣé ẹ̀hẹ́n, alihamudulilayi.
Ọ̀gbọ́n èbó lọ bá dé ìrọ̀lẹ́ yìí.
Ẹ ń tèmi lọ dálẹ̀, ọmọ bàbá tèmi lọ dálẹ̀, ọmọ bàbá mi. Wàláyì, ẹ dákun, ẹ já fura. Ilé ńlá ni ìmáàmù ti jáde.
Tọ̀.
Ẹ wò ó báyìí, ẹ wò ó bẹ́ẹ̀ tí ní ọlá tó darí dé. Ẹni tó bá wá pè é lọ́mọ èké tí wọ́n bá ní ọba àwọn àgọ̀dà ẹ̀fún ráwà ní.
Ṣéwù.
Níta ké ni gbogbo yín lẹ́kẹ́ ẹ̀ ń fò ó ni ìdẹ̀ra ni ọ̀jẹ̀ ẹrántí ibẹ̀ ẹ gbàgbé ni.
Iná kabira.
Iná sọ̀ngìrà lẹ́wọ̀n ilimu.
Máàlì kúbara. Iná kabira bila ìlímì máa ṣúgàrà.
Ẹ wà tọdún tí wọ́n ti wí kalẹ̀ kéèyàn pé ìmáàmù lọ́mọ èké kì í sọ méke o. Ẹrù àgbà tọ́lọ́ ń dìde, ẹrù ńlá ni, kì í ṣe ẹrù àgbà. Ọlọ́run ó sì bá yín gbé.
Àmín.
Màá rúfin alẹ́ wo àyàját rúfin alẹ́ wo darajat. Ẹni Ọlọ́run bá gbẹ́rù fún, òun náà ni ó fún un lóṣù ká. Gbogbo tẹ́ fi rù lálàáfíà, lẹ́mìí gúngùn, ní tẹ̀ra tẹ́ ẹ̀ ní tọ́jú bọ́dí ẹnìkan ní kọ́ lọ́ọ́ máa fi ta ìmáàmù wa lọ́rùn.
Fọyà rọ́bì nàwírí bílíkìtàbí kùlùbánà.
À ń kan kálukùránì ni ìmọ́lẹ̀ òsì lọ́kàn ẹlòmíì dì sí.
Àbá ìmáàmù àgbà wọ́n ní lópin ìgbà tí wọ́n bá ń kí Àlùkùránì láyé, ìmọ́lẹ̀ Àlùkùránì náà ọlọ́njọ́ ọmọ bòyí sí kan. Wọ́n tọ̀ hírì inú fúnṣan gàárì kọ̀ tí ń bí sáwà tí.
Gbogbo àwa tá a ti rì sínú ẹ̀ṣẹ̀ burúkú, ẹ̀ṣẹ̀ tí ò da, ìjẹkújẹ, ìlòkulò, tọ́lọ́run sì rọra fàlùkùránì pamọ́ sára wa tí ò jẹ́ pé ìdọ̀tí òjò yìí. Ta ló mọ̀ bí tó gbé sí lára àwọn oníṣẹ́? Ta ló mọ̀ bí tọ́lọ́run gbé sí? Àlùkùránì wa bí ọ pé alẹ́ aza karata ni kọ́ ọ máa fi mí ṣèṣekúṣe báyìí lọ mú mi sí. Èmi ló ń gbé lọ lè fi la ìlàkulà sára rẹ̀.
Tọ̀hírì nùfúsàn.
Báwa tún ẹ̀mí kálukú ṣe.
Gàárì kọ́ tí
Wọ́lá ìmáàmù tuntun yìí, Ọlọ́run bá sábà tún ẹ̀mí Ìlọrin ṣe.
bí sáwà tí.
Tọ́jú pé ojú kòkòrò ti ba gbogbo nǹkan jẹ́ mọ́ra wa lára. Ojú kòkòrò ó ti ba gbogbo mímọ̀ táwọn àgbàlagbà kó jọ jẹ. Gbogbo ilé ńlá làwọn àfi bẹ́ẹ̀ lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá, inna lillahi Ibadan Khalaqahum liqada'i hawaiji nas. Ọlọ́run ti fa àwọn kan kalẹ̀ bẹ́ẹ̀ tí láti rí ìmáàmù ní tú. Ọlọ́run ti fa àwọn kan kalẹ̀ bẹ́ẹ̀ yìí náà pé àwọn náà ń bẹ lọ́n fún yín.
Láti rí chairman.
Àṣírí tìyín nù ní.
Ẹ kárí gbogbo members.
Ẹ kò sẹ́ni tọ́lọ́run ọmọ ẹni tó wáyìí chairman báńbá tó ń dákọ̀ ara wa.
Ajiwa Jida.
Ẹ sáfù yòókù lẹ̀ fọba tó ní.
Ajiwa ti dìbòdò.
Gbogbo yín pátá pàtì ẹ̀yọ̀ kan náà ni. Àtàwọ́rá ó ti tóun kọ̀sádùá mẹ́. Ìnjílá ó ti tóun kọ̀sádùá mẹ́. Sùwọ́fù Ibrahim gbogbo àtìrà àwọn kọ̀sádùá nù wọn.
Àfòfin.
Ẹ wo sẹ̀búrántòsí àjíbùtù.
Lìmọ́ àìkánà bìlìmọ́ ó tì kéfà yẹ̀fúráwù.
Sádùá Níparí ìmọ̀ ìlà náà rì.
Àwọn ilà àlìjẹ̀nẹ́tì.
Sádùá nù nínú kọkọ rí iná àbí ká ṣé àdúrà nù.
Ìsámá kúńtà múlítẹ́mi sáńlì rísíkìn.
Bá rìsìkì bá fún mọ́ ọbọ̀n bá ń wá àtọ́lọ́run fún ọ.
Wọ̀nẹ́ ilé lè kọ́ sí.
Ẹlòmíì kéwọ́ bẹ́ẹ̀ ké agbárí rẹ̀ mọ́, àmọ́ lọ́n gbé àsìkiri sá.
La ilaha illallah.
Jàǹjàǹ ní ọmọ síkà yìí.
Yọmọ wa mírí ibi táwọn afáwọn bá ti ń sọ̀rọ̀ lẹ́yìn. Ọgbà akọgbà rẹ̀ wọ́n mọ̀ mírí ni mọ̀ mírí kí n tiẹ̀ wọ́n sàti mọ̀ dá fáwa lọ. Ìsámà kúńtà múlítẹ́mi sáńlì rísíkìn.
Tọ́ ọba fẹ́ kọ́ lọ́run ó ké ọ.
Wọ̀nẹ́ ilé lè kọ́ sí di.
Àmọ́mù ló ní sọ́ o, ìmọ̀mù ló ní sọ́ o.
Mí àbùdín wọ̀ úrín.
Tọ́ ọ fẹ́ kọkùnrin ó gba tiẹ̀ àtọkùnrin. Torí ẹni tọkùnrin bá gba tiẹ̀ tí òṣòbìnrin mẹ́kẹ̀ẹ́ bá a mu.
Nìkan. Àbí káwọn méjèèjì ọgbà tèèyàn.
Àwa yún àwa fún yún àbí ká kí méjèèjì ó gba tiẹ̀.
Wọ́n tẹ̀sí fọ́rù bìlẹ̀dí tẹ̀rìjú sẹ̀rí
Òun sì ń fẹ́ kọ́ lọ́run ó tètè ṣe ń tọ́ ń fẹ́ fún ọ.
Wọ́tàmánù àmúhálàfàtì wọ̀gẹ́dìrín.
Bọ́ bá dọ́wọ́ rẹ̀ takọ́ máa dá mọ́ ọmọ rí ìbàjẹ́ mọ́ ọ lọ́wọ́ ọ̀ ń fẹ́ bẹ́ẹ̀.
Fọ̀fà tí a tún ní kìtàbí fọ́ iná fi yá.
Fáti àbótí mọ náà nù fa lọ́lọ́run ìgbà Musa lẹ̀.
Lìmọ̀ àmọ́lítà.
Kele gbàálẹ̀ tọ́ba kó ńlọrin yóò sì bára rẹ̀ Mẹ̀ẹ́dúgùrì àtọ́ba sọ̀rọ̀ Mẹ̀ẹ́dúgùrì yóò sì tún bára rẹ̀ ńlọrin pẹ̀lú àfọ àtọ́bẹ̀ lọ́n lélẹ́ tẹ́yìn.
Ìwọ́n ń ṣe wàhálà.
Ọlọ́run ní tọ́ bọ́sẹ̀gbẹ́ kan sàdúrà ó ní nǹkan mi ìndíkà tahamali ani wọ́n bá ti pé wọ́n lọ ń dààmú mi mú sùúrù wọ́n bá sì pẹ́ dẹ́gbẹ́ mi ní ètè ń fi bì ọ́ tó fi ń sàn mí lé màbá yìí mo fi bì ọ́ ẹ̀gbọ́n tó wí ni.
Bọ́sẹ̀gbẹ́ kan.
Bọ́sẹ̀gbẹ́ kan ó sì bọ́sẹ̀gbẹ́ kan ní ipò iyyaka na'budu.
Wa iyyaka nasta'in.
Ó sì wí èmi ọmọ iye tó ní ó wí o ó wí tán ó sì sùn ní Mẹ̀ẹ́dúgùrì ó sì tún bára rẹ̀ Mẹ̀ẹ́dúgùrì nígbà tó dé. Gbogbo wa ká ṣe iyyaka na'budu wa iyyaka nasta'in méje méje ti tó. Gbogbo tí ń dààmú ẹnìkọ̀ọ̀kan wa tá a gbé dé yìí Ọlọ́run kúkú lágbára kó yanjú rẹ̀ kó bá kálukú yanjú tiẹ̀. Bisimilayi.
Bismillahir Rahmanir Rahim. Iyyaka na'budu wa iyyaka nasta'in. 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 Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Jazakumullahu khaira. Bàbá ẹ wá gbà kẹ́.
Wọ́n ní yóò máa dá lọ ní.
Bàbá wa ìmáàmù.
Tọ́.
Wọ́n ti tìdíbọ̀dọ̀ mo fẹ́ tún dá a sí.
Fún bàbá ìmáàmù àgbà fún tilé toko Kwara, pírẹsidẹ́ǹtì gbogbo àwọn àfáà ní Kwara State àti agbègbè rẹ̀.
Àfáà mi. Tí a bá gbé Tí ẹ ó kọjá Nàìjíríà.
Aminu.
Ẹ tá a fi ń wí bẹ́ẹ̀ ẹ dákun ẹ sáàmì rẹ̀.
Aminu.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàpèjẹ yìí sọ́ọ̀nù nafsi khairun min ibadati kulliha.
Allah.
Kéèyàn ó fún èmi lóúnjẹ ojú kéèyàn máa gba àwẹ̀ rájàbù gbogbo kéèyàn máa gbà ọ̀nà.
Ṣé ẹ gbọ́ báyìí? N ti ń wu ẹ̀mí rẹ jẹ bẹ́ẹ̀ tí máa jẹun àgùnmá kọ̀ wá fún un jẹ. Ládàá tó gbà ojúkọ ọmọ Ọlọ́run yẹn náà bílà fúnra rẹ lọ.
Kí nábìlà wo lọ́lọ́run ọ̀tọ̀ yẹn? Àbá ẹ máa gbọ́ ba.
Abájọ tẹ́ fi máa mu tíì ní gbogbo ìgbà.
Ẹ bàbá ìmáàmù bá a bá gbé ọkà lọlé ẹlẹ́rọ nínú Ramadana wọn ó sì lọ yóò kúnná.
Allah. Lógì.
Lógì tá a bá wá fẹ́ mú nǹkan tá a sínú Ọlọ́run ó tún fọkà hàn wá.
Ọkẹ́ ẹyọ kan nínú síbí tó bá fẹ́ mú kọ́ bá.
Bọ́ ọ bá rí i ìzàkánà ṣáàrí bòdòmọdé ìdẹ́tìlá àrùn wọ́n tó mú kọ́ gbóná o ìzàkánà ákìlẹ̀ tọ́kùnrin bá ní onílàákàyè
Irú ọkà ni.
Ọkà nìmọ́jú nù.
Àìsọ́nù.
Ọ wàá yọ.
Ọ wàá gbé dání báyìí.
Adúrú sòrò yìí, o sì la ọkà yìí. Wọ́n lọ, wọ́n gun, wọ́n tún ṣe, wọ́n ṣẹ́.
Wọ́n tún ṣe é.
Ọ wá tún wá débi ẹ̀kọ́ tí ń mú ní. Irú ọkà àájù sẹ́nu ni.
Ọ wàá sọ sẹ́nu.
Láì mí náà nínú sọ̀rọ̀ ayé, gbogbo tí ń jẹ́ràn sọ̀rọ̀ Ọlọ́run níjọ́ délọ̀ ìmáàmù.
Àmín.
Gbogbo wọ́tọ́ ọba bá wa sí kùrùsí yìí jẹ́ náà ò ní dàrú.
Àbá ìmáàmù wọn lẹ́yìn kẹ́ máa sámi.
Ẹ máa sámi.
Kí gbogbo wọn Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
Bismillahir Rahmanir
La ta'khusuhu sinatun wala nawm. Lahu ma fis samawati wa ma fil ard. Man dhal ladhi yashfa'u indahu illa bi'idhnihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la yahuduhu hifzuhuma wa huwa al-aliyyul azim.
Gbogbo yín náà lẹ ti mọ̀ pé ẹni ọba ṣe ẹyọ kan mẹ́wàá lọ́lọ́run ó fi pààrọ̀. Ìwà táwù títí yín òfin ní pé mẹ́wàá àti tèmi náà, Ọlọ́run má jẹ́ á débẹ̀. Ìdíbòdò Ọlọ́run ó dúró ti ọjà lẹ̀.
Àmín.
Ọlọ́run ó dúró ti ọjà lẹ̀.
Àmín.
Sirran wa alaniya.
Àmín.
Ọlọ́run ó dúró ti ọjà lẹ̀.
Àmín.
Ọlá la hawla.
Wala quwwata illa billahi.
Ráìdù wàdà.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wọ́n fi ayọ̀ kan tó lágbára wọ́n fi sọ gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Grand Kadi sọ pátápátá. Ara àwọn kì í ta tó kù lára yà àfa tó kù tẹ̀ ń bẹ nísìn tọ́lọ́wọ̀n lọ́wọ́ lára àwọn bàbá wa nù. Gbogbo ọ̀rọ̀ tó wọ́n sọ látàárọ̀, ẹ̀rí pé ọ̀rọ̀ bàbá Grand Kadi wọ́n fi sọ ọ̀rọ̀. Ẹlòmíràn ẹ̀sẹ̀ wàá mú tó kọ nílé, yóò wá bẹ̀rẹ̀ lọ́lọ́ gbáà, yóò pọ̀rọ̀ tì, yóò tún máa sọ nǹkan míì. Bàbá, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Àdúrà tẹ́ ẹ ṣe fún wa ló kọ gbogbo àwọn ọ̀dọ́ àti pẹ̀lú ìyọ̀ǹda bàbá wa chairman central committee àtàwọn àgbàlagbà kó chairman wa, my lord. Nǹkan tí mo kàn sọ fún bàbá wa chairman níbi ìjókòó yìí ni pé ṣé lu mi máa ń ṣe bá a ti ń ṣe yìí? Gbogbo àwọn ìwà wa yìí, táwọn ìwà tó bàtà nábì mú ká awéláwà níta àti pé tí wọ́n á pè wá pé ká wá dúpẹ́ fọlọ́run, ká wá kóra wa lẹ́nu jọ. Àwa ń kóra wa lẹ́nu jọ lọ́wọ́, àwa rí bàbá mùkádàmù àgbà. Ah, wọ́n wá ṣàdúrà fún wa. Ṣerú bẹ́ẹ̀ só lè ṣẹlẹ̀ nílùú mi bẹ́ẹ̀? Irú eléyìí tí wọ́n á ń ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ tá a mú lọ lé ń bí ilé ni pé àwọn ìwà tí ò sí níjọ́hun tá a dé bá, tá a bá lọ́wọ́ àwọn àna àwọn ìjẹta wa tó ti wà lọ́wọ́ èmi àti ẹ̀hún náà, kó kálukú ọmọ bí ọkàn ara rẹ̀. Ọ̀fẹ́ jàjà wàhálà kan ọ̀dà, ṣéwọ́n náà mọ̀ ṣe bẹ́ẹ̀ ń kọ̀rọ̀? Ẹ fẹ́ káńsù kí nǹkan mọ̀ ṣẹlẹ̀ mọ́ sọ ọmọ ń bẹ́ẹ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀ kí lù ọ́ da, ṣéwọ́n kan tù lù ú ṣe? Torí bẹ́ẹ̀ bá lẹ fẹ́ jàjà kan àbí ẹ fẹ́ kí nǹkan kó lẹ̀, wàhálà yìí tó á pọ̀ jù nù lù. Wọ́n rò pé àwọn èèyàn ò rí díẹ̀ díẹ̀ tó ń ṣe láburú o. Wọn kàn tí ì sọ fún ọ níjọ́ tó bá gbé gbèsè tó lẹ fẹ́ tó lù ṣe. Bí wọn náà wà ní alájà ẹ̀yin náà bẹ́ẹ̀ àpàdé ààrẹ yìí náà ń jó ní ìlàlẹ́ jó ní. Gbogbo wọ àwọn bẹ́ẹ̀, àwọn bàbá wa náà jẹ́ àmọ́ ní ti pé kò sí kò gbà tó bá kánjú kó tó dé yẹn. Ẹ wà jù báwọn bàbá wa ti wà. Àwọn náà sọ wá ló kọ, àwọn náà fẹ́ àwọn ìyá wa wọlé, àlùbáríkà ara wọn ò sì tán yẹnyẹn. Ẹ wá wò ó, bí ẹnkálukú náà bá lè mú un báyìí, ìyá àwọn bàbá wa tí wọ́n jẹ́ ìmọ̀mú wa àgbà, wọ́n láwọn tán bí wọn. Ṣé ìyàwó tilé tiẹ̀ tó fẹ́ kalẹ̀ síbẹ̀ lórí? Ọ̀wọ́ náà fẹ́ kọ́ ọmọ lórí bí ìmọ̀mú. Ṣé ìyàwó tó fẹ́ sílé, ṣé wà tó ń wù ní bàbá ìmọ̀mú wù sí ìyá ìmọ̀mú? Kábìrà wa. Gbogbo eléyìí ọ̀sẹ̀ dìgbà tá a bá tún wá dé mítìnì táwa dálẹ̀ pé àwọn jàgbọ́n lérí ọ̀dọ́, àwa náà láàrin ọkàn ara wa, ẹ̀já tún lu ìṣe o. Kọ̀sẹ̀ dìgbà tá a bá jọyìn association, kọ̀sẹ̀ dìgbà tá a bá jọyìn àwọn kan, ọ̀rọ̀ rẹ̀ ẹ lè fi tún lu ṣe, ìrìn rẹ̀ ẹ lè fi tún lu ṣe, ìdásọ̀rọ̀ tó dáa ẹ lè fi tún lu ṣe. Gbogbo nǹkan ẹ wo tí àwọn bàbá Mukadamu sọ, ó ti tó láti fi tún lu rẹ́kọ̀dì kan ní lọ́tọ̀ téèyàn bá gbọ́ yé. Ọlọ́run kó bá wa tún lọ́rin ṣe jù báyìí lọ. Bàbá wa Jídà tó ń jẹ́ chairman central committee, wọ́n ní kí n sọ pé ìjókòó yìí ó ti di ẹbí kan nílọrin. Pé lára àwọn nǹkan tó dùn máwọn ni pé ìjókòó yìí àríra wa kó jọ bẹ́ẹ̀. Kìí ṣe ìmáàmù yìí ò nìkan, nǹkan míì táwọn ṣe tí bàbá ìmáàmù ọmọ bẹ̀ wá lábẹ́ ìjókòó yìí, wọ́n ló ti stay kí Ọlọ́run kó mú wa dójú báyìí lọ. Bàbá wa àgbà ló kọ àwọn ọ̀dọ́ yẹnyẹn. Ẹ dákun, àdúrà tẹ̀sí fún bàbá àti dúdòdò yìí. Ẹ dákun, bẹ́ẹ̀ ti ṣe èyí, Ọlọ́run kó tó jọ́ gbà sí jù bẹ́ẹ̀ lọ. Ẹ bẹ́ẹ̀ bá ní lọ́wọ́, tó bá gba ń di tó bá lálá níyẹn rẹ ò ní rí ṣe. Àníyàn rẹ owó ò ṣe mú lásìkò tá a wà yìí kó, àmọ́ gbogbo ẹni tó bá mú Ọlọ́run mọ̀bí tí ó gbà dá padà. Ọlọ́run kọ́ mọ́sá àsẹ́yìn lẹ́sàn-án olóore ṣe jù báyìí lọ. Báwa kádì nílùú mi grand kadi báyìí kò lè jòkó tì wọn ò ní jòkó. Òyìṣẹ́ wọn ò gbà kó jòkó báyìí, bọ̀ wọ́n ríra wọn bí ìlú, wọ́n ríra wọn pé gbogbo tá à ń ṣe nǹkan ìlú ni Ọlọ́run sọ kálukú wa lẹ́sàn.
Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Wáyé ní pé tá a bá ti ṣe tán pé àwọn ò rí rẹ́kọ̀dù fọ́tò kan tó kó gbogbo wa pọ̀ láti gbà tá a ti bẹ̀rẹ̀ kọ́mítì torí ọjọ́ iwájú, ká dúró ká ya níta kí gbogbo wa ká ya píkṣọ̀ tí ó kó wa pọ̀. Ọlọ́mọsílẹ̀ yìí lásán ọmọ fún wa.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Gbólóhùn àmín wa mẹ́ta mẹ́ta. Àmín, àmín, àmín ya Allah. Salatul Fatihi. Àmín. Bismillahir Rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammadin. Al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa. ناصر الحق بالحق والهادي إلى صراطك وعلى آله حق قدره ومقداره العظيم.
المستقيم
آمين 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 يا الله. Bàbá ìmáàmù àgbà fún ìlú yìí wọ́n ní nǹkan nínú àwọn ẹlẹ́kọ̀ọ́. Ó wí pé al-abu madrasatun kamila wa dirayatun waqi'iyya. Wa makanan li asrarik. Faj'alhu mustasharan li umurik. Satajidu hillan. Bàbá ìmáàmù àgbà àwọn ẹni tó bí ọ̀rọ̀ tí àwọn wí yìí. Wọ́n lọ́ba àlú kan ló pe ìkànnú àwọn ọmọ rẹ̀. Ó wá ní gbogbo àwọn àgbà tí ẹ bá ti bá lérílẹ̀ tó ṣẹ́kù, ẹ máa pa wọ́n nínú ìlú. Ó pa wọ́n láṣẹ bẹ́ẹ̀. Ọmọ yìí wá rí i pé bàbá tòun wúlò, ó yàtọ̀ sáwọn bàbá tó kù tí wọ́n ní wọ́n máa pa. Òun wá gbé bàbá tiẹ̀ pamọ́ sínú yàrá, kò jẹ́ nìkan mọ̀ pé àbí bàbá àwọn ń bẹ débi tí wọ́n wá bá a pa. Wọ́n ní ìgbágunra àwọn egbèrègbè egbèrègbè, àṣírí padà tú pé ọmọ yìí ò pa bàbá tiẹ̀ ńgbà táwọn èèyàn ń pa bàbá wọn. Ọba náà wá pàṣẹ pé ọmọ tí ó pa bàbá rẹ̀ yìí ẹ lọ lè mú wá. Òun pàṣẹ kí kálukú ó pa bàbá rẹ̀, ọmọ yìí nìkan ló gbé bàbá tiẹ̀ pamọ́. Kí ló dé tí ó tẹ̀lé àṣẹ tó ń pakún lọ lè mú ọmọ náà wá? Ọmọ náà débẹ̀, ó ní a láti gbà òun gan làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ pa bàbá rẹ̀, òun ti pa bàbá òun ti pẹ́. Ọba pàṣẹ pé bó bá yẹ pé lóòótọ́ náà ló pa bàbá rẹ̀, ẹ ti ọmọ náà mọ́nú túbú. A fi wo làákàyè rẹ̀ bó ti tó, bóyá wọ́n ń kọ́ ń bì kan ni, bóyá òun náà lọ́lọ́run bùn lẹ́bùn tí ń wí fúnra ara rẹ̀. Ọba náà wí pé kóun ọtọ́ dájọ́ kú fún ọmọ náà, òun ó ṣe ìdánwò mẹ́ta kan fún ọmọ náà. Ó ní kó lọlé, kó wá padà wá bá òun padà láàfin òun. Kó wá wá lẹ́ni tí ó rìn tí ó sì gùn kan dé. Ẹ dákun, bó ló ti rọrùn kó wá lẹ́ni tí ó rìn tí ó sì tún gùn kan. Ọmọ náà sáré lọ lè bá bàbá rẹ̀ níbi tó gbé pamọ́ sí pé ìdánwò mà dé, bàbá, àdánwò ti dé o. Òun bàbá àwọn sáré kó wọn má kú ńgbà kékeré ọtọ́jú òun. Òun wá rí kú tó fẹ́ pa bàbá àwọn náà, òun ọ̀gbà fún kú náà, òun gbé bàbá àwọn pamọ́. Ọba ti wá ṣèlérí pé kóun padà lọlé, tóun bá ti padà dáàfin òun ó kú báyìí, òun ó pa òun. Àmọ́ tí mo rí tí ò jẹ́ ń pa ọ bàbá mi ni pé ìdánwò ti dé, bí wọ́n bá sì bí léèrè ọ̀dọ̀ rẹ náà mo ti lè mèsì rẹ̀. Ọba ní kí n máa bọ̀ lọ́la lẹ́ni tí ó gun nǹkan gùn.
Tí ó sì tún máa fẹsẹ̀ rìn nígbà kan náà. Bàbá rẹ̀ wá sọ fún pé ọba ní ogun kan gùn kó o sì tún máa fẹsẹ̀ rìn. Mú pọ̀pá òfin tẹ́lẹ̀ kó o lọ lè bá ọba. Kọ́ ọ wá sọ fún pé bó o ti ní wá náà mo dé yìí. Mo ti gun nǹkan gùn tó ní gùn, kódà yín tó ń fẹsẹ̀ rìn lérí nǹkan gùn náà, bó bá ti wá pọ́sibù káwọn èèyàn máa wò. Níbẹ̀ lọ́ba ti rí òye náà lára rẹ̀ pé ọmọ àgbàlagbà ni àgbàlagbà kan ní ń tọ́ ilé ìsọ́nà, torí kò sọ ọmọdé kan tí wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ tí ó máa ṣe. Ọba níyì tó o ṣe yìí kò ì tẹ́ mi lọ́rùn tó, padà lọlé, tó bá di lọ́la kó o tún padà wá. Wá bẹ́ẹ̀ mi ọba tó bá di lọ́la. Wá bá mi lẹ́ni tí bàtà ó wà lẹ́sẹ̀ rẹ̀ tí ó dé wá bá mi tá a tún rí tí ò ní sí nǹkan kan tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ ní tí fi ń rìn. Bàbá rẹ̀ tún sọ fún pé a wọ́n ní ọwọ́ bàtà, wọ́n sì tún ní káwọn orí ọkọ má wọ bàtà kó o sí kí bàtà ó sì wà lẹ́sẹ̀ rẹ̀. Lọ bá ọba, sóòlù bàtà rẹ̀, ìtẹ̀lẹ́ rẹ̀ já kọyọ eríkù ńbẹ̀. Wọ́n ní òfì kejì ilẹ̀ jẹ́ kan ó wà ní hòhò lẹ́sẹ̀ rẹ̀ tí ò sí bàtà ńbẹ̀ kóhun ó wà hòhò, ìkejì fi kalẹ̀ ńbẹ̀ kóhun ó wà lé ó ṣe é rìn, ọwọ́ bàtà ẹsẹ̀ kan nu ọfẹsẹ̀ kan lẹ́ hòhò. Wọ́n ní bọ́ ọba ti dọ́dọ̀ ọba sọ fún pé bó ti ní wá náà mo tún dé yìí, ó ní ń dé lẹ́ni tí ó wọ bàtà, ó ní ń dé lẹ́ni tí ò ní wọ bàtà. Mo wọ bàtà sẹ́sì ọ̀tún, mo fi ẹsẹ̀ òsì lásán mo fi rìn. Ìdààmú tún bá ọba pé a ìdánwò ẹlẹ́ẹ̀kejì ọmọ tó kọjá ń bẹ̀ náà nù. Ọba tó ní ọ padà lọlé, bó bá di lọ́la kó o tún padà wá. Máa padà bọ̀ wá bá mi. Mú ọ̀rẹ́ tó fẹ́ràn jù mú un dání, kó tún wá jẹ́ pé bọ́ọ̀rẹ́ bá ti ń tẹ̀lé ọ bọ̀ sí máa mọ́tà rẹ̀ náà bọ̀. Ó tún lọ lè bá bàbá rẹ̀ pé à wọ́n ní mọ́rẹ́ àtọ̀tá mi wá, ẹ dákun bó ló ti pọ́sibú béèyàn bá rọ̀rẹ́ tí ó mú dání, ta ni ó yọjú pò ń lọ́tà mi tí wàá mú lọlé ọba? Wọ́n ní bàbá rẹ̀ sọ fún pé kò sí ní tó lé ń bẹ̀, ìyàwó rẹ̀ àti ajá rẹ̀ ti ń sọ, mú àwọn méjèèjì dání lọ́wájú ọba. Bọ́ ọba déwájú ọba, na ìyàwó rẹ̀. Ó ní "Ah, ìwọ bàbá mi máa wá na obìnrin ní tiẹ̀ tún wá nínà lémi àti ẹnìkan lásán láàfin ọba nítorí tí máa wá ná ìyàwó mi." Bàbá ní ṣé mo sọ fún ọkọ ọmọ bá bẹ́ẹ̀ rí ni, bí mo ti ní o ṣeun náà ni o ṣe wájú ọba. Kọ́ wa mú ajá rẹ, bọ́ ọba ti nà ìyàwó rẹ tán, mú ajá rẹ tó ọmú dání náà tó kó gìbò òun náà kó lu òun náà. Nígbà tó mú ajá tó kó gìbò ajá, ajá sáré lọ lé bólówó rẹ pé ẹ̀ nà mí rí báyìí, ní wọ́n ń fara nu olówó rẹ pé kí n mo ṣe fún yín olówó mi. Nígbà tó nawọ́ sókè tó gbá ìyàwó rẹ̀ lójú, ibẹ̀ níyàwó ti fariwo ta pé ń bò ọ́ láṣìírí tẹ́lẹ̀ ni, gbogbo ohun tá a máa ń ṣe ń kọ̀rọ̀ tẹ́nìkan kọ́ ọmọ àṣírí ó tú lónìí, àwọn èèyàn ọmọ bó ti máa. Ẹ sì pariwo
Sheikh.
Ẹ tí ó pé mẹ́ta.
Sheikh.
Wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha.
ولا حول ولا
Wala quwwata illa billahil aliyyil azim.
آمين.
Ó wá ní kábíyèsí níyàwó, ó ní kábíyèsí o, ó ní ìyàwó ń tú àṣírí pé ó lọ sí ọkọ òun yìí, kò pa bàbá rẹ̀ látijọ́ ìtẹ́ ní káwọn èèyàn pa bàbá tiwọn, ó sì dájọ́ ọkú fún un. Ìyàwó ń sọ fún ọba pé mo fẹ́ kẹ́ ẹ pa ọkọ mi yìí nísinsìnyí. Ibẹ̀ náà lọ́ba ti sọ ọ̀rọ̀ tí bàbá ìmáàmù àgbà wí ṣáájú yìí pé Al-abu madrasatun kamila, bàbá tẹ́ ẹ rí un agboolé ẹ̀kọ́ ńláńlá ni léyìí tó pé tí ò sí ẹ̀kọ́ téèyàn ò ní rí kọ́ mbẹ̀.
Allah.
Wọ́n ní talẹ́ni náà bí bàbá wa àgbà mùkádàmù àgbà bàbá wa dáńbọ̀rọ̀ nù
Allahu hayatahu.
Talẹ́ni náà tí ó wàá rò sí wọn nísìnyí pé kú lọ́kàn.
Ta lẹni náà tí ó ní ikú lọ́kàn fún wọn báyìí pẹ̀lú ẹ̀kọ́ tá à ń rí kọ́ lọ́dọ̀ wọn tó pé yìí àti ntọ́lọ́ ń fi wọ́n ṣe nínú ìlú yìí tí ò sí pé à ń bùkún ń bẹ̀, kò sírú wọn méjì tí ń ṣe báwọn tí ń ṣe yìí. Bàbá ìmọ̀mọ́ àgbà aláwọn abẹ́ lọ́run fún yín pé ogun tí ń jẹ́ ìran àpadà sí ibú, Ọlọ́run dákun má jẹ́ ọkàn yín láéláé.
Àmín.
Bàbá ìmọ̀mọ́ àgbà wọn ní báwọn tí máa ṣe báwọn bá rí àwọn alálùbáríkà, àwọn máa ń fa àlùbáríkà àwọn tọrọ ni, àwọn fi àlùbáríkà tí yín náà tọrọ. Bàbá wa àgbà Serikin Ìlòrí, bàbá ọlọ́lá ọba àlú Ìlọrin.
Sheikhu, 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 wallahu yasmuka minan nas, la takhafu daraka wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Ọlọ́run tó jẹ́ mi ọlá àwọn oògùn sí i.
Àmín.
Ó sì bá wa fi ọba láyà balẹ̀.
Àmín.
Kó fi ìlú láyà balẹ̀ fún wọn.
Àmín.
Bàbá ìmọ̀mọ́ àgbà láwọn ń wí lemálemá pé ọba yòówù tí ẹ̀mí rẹ̀ ọba balẹ̀, tí ò ní fàyà balẹ̀, gbogbo ń tẹ́ ẹ bá gbé wájú rẹ̀ pé ń ta fẹ́ nìyí, kò ní dá síbi tọ́lọ̀ ń bá ní kọ́ dá sí, torí pé kan rẹ̀ ò balẹ̀ tí ó fi dájọ́ náà yóò dá tó bá rí lérí ẹ̀ ni. Ayé ò máa wá bu pé kí ló wá dá yìí, ọkàn rẹ̀ sì ní ó balẹ̀. Wọ́n ní ọkàn ọba àlú tí ọba balẹ̀, gbogbo ẹni tí wọ́n ń sọ balẹ̀ lérí òun náà ní sínú fàyàbalẹ̀, ó lè mọ́mọ́. Bàbá ìmọ̀mọ́ àgbà wọn ní àdúrà táwọn ṣe fún bàbá ọba àlọ́ ni pé kọ́lọ̀ ń fi wọ́n láyà balẹ̀ yìí. Wọ́n lè rí ara wa làá máa ṣe fún, à ń béèrè fàyàbalẹ̀ fúnra wa ni. Wọ́n la béèrè sí i fún bàbá ọba àlọ́rin gúngún ẹ̀mí àtàlàáfíà.
Àmín.
A béèrè sí i fún wọn, á sì kí ìgbà múragàdì tírú wọn máa ná, Ọlọ́run bá a ṣe fún wọn.
Àmín.
Wọ́n ní gbogbo òkò rere tá a bá lẹ̀ mọ́ wọn yóò padà sọ́dọ̀ ọ̀wọ́ eré ara wa náà lálẹ́ mọ́. Bàbá ìmọ̀mọ́ àgbà ní táwọn tọrọ. Alhaji wa Muhammad Uthman Jaguma, eléri gbogbo ọ̀dọ́ tìlọrin fún Kwara State lápapọ̀.
Sheikh.
Ẹ wí bẹ́ẹ̀ kọjá ké.
Sheikh.
Ẹ jí ó pé mẹ́ta. Sheikh wallahu ya'simuka minan nas.
Minan nas la takhafu daraka wala takhsha.
Wọ́n ní lábẹ́ àṣẹ àwọn bàbá wa mùkádàmù àgbà fún ìlú yìí àti gbogbo agbègbè rẹ̀.
Adama Allahu hayatahu.
Àti bàbá wa Grand Kadi Sharia Court of Appeal àti ìjọba gan tó jòkó láàrin wa yìí, bí wọn bá ti rálá wa jídà orí gómìnà náà nù. Wọ́n ní ká dákun ká kọ́sẹ̀ kan lára wọn. Kí ni ìṣe náà? Wọ́n ní gbogbo ẹni tó bá súnmọ́ àyàn, wọ́n ní bẹ́ni náà bá ti rí bẹ́ẹ̀ ni ọmọ ròyìn wọn jáde pé bó ti rí nìfà. Ọ̀tọ̀ ní bó ti báyàn, ọ̀tọ̀ ní bó ti ń ròyìn rẹ̀. Wọ́n ní kí ṣe wà tó dáa o. Ká má kunra wa lọ́dà tí ò dáa, ntí ò sí lára àyàn léèbù ó sì ń ra fún un débi pé àwọn èèyàn ń tẹnu tiẹ̀ gbà á gbà á, ṣé lágbájá ò wá rí tì ní òun ló wí ń pa rẹ̀. Wọ́n ní gbogbo ohun tí kálukú máa sọ nípa àbá ọlọ́lá ọba àlú Ìlọrin, àfàgbà Sheikh Alimi Sheikh wallahu yasimuka minan nas.
Àmín.
Pé èèyàn rẹ ni bàbá, pé ọba rẹ ni bàbá. Wọ́n ní bàbá wa Jàgúmàǹgèrì fún ọba Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ wá kàmí sí i. Wọ́n níjọ́ tí àwọn ò ti ráwọn á jẹ àmúmọ́ ìkan wá tán ká tó rí mi, àwọn ti kú òun bẹ̀ tipẹ́tipẹ́. Bàbá wa fún àwọn ní the sum of ₦3,000, àpò kọ̀ọ̀kan lọ́nà 15. Wọ́n wá ní owó tí mo kó fún ọ yìí, sórí pọ́wọ́ ara mi mo fi fún ọ, má ná owó yìí o, lọ́ọ̀lẹ́ fi open àkáǹtì kan ni kọ́ wá wo kí ni ọmọ wọnú àkáǹtì náà. Wọ́n ní látijọ́ náà wọ́n ti bless ayé àwọn, ó sì yàtọ̀, àbẹ́ẹ̀rí kọ́ yàtọ̀ ni táyé tí gbogbo wa náà wá ń dìde látara ti Jàgúmà. Bàbá ìmọ̀mọ́ àgbà wọn ní ọ̀jẹ̀ sàárà, òun lọ gẹ́ ẹni tó ṣe sàárà. Bọ́ ọ bá ṣe é tọ̀ọ̀rẹ́ èèyàn jẹ́ yọ làálàá ṣe síbẹ̀ náà ni èyí. Wọ́n ní bí wọ́n ti ṣe fún ọ̀yìn yìí tó sì wá lápá tẹ́ ẹ̀ wá wí tẹ́ ni àìmí mọ̀ mo rí ń bò mí ni kì í ṣe bẹ́ẹ̀ mo ti rí i. Àwọn èèyàn máa gbà yín gbọ́ náà ńgbà tó jẹ́ pé olódodo èèyàn ni wọ́n mọ̀ yín sí. Àmọ́ gbà tẹ́ ẹ wí yìí bó ti dá kákọ́ ṣe nu pé Bá a bá róore lára àyàn, ẹ jẹ́ á pariwo rẹ̀ fáyé pé ọ̀dọ̀ rẹ̀ mo ti rí o. Bàbá ìmọ̀mọ́ àgbà wọn ní gbogbo jàmáà yìí lápapọ̀ pátápátá. Wọ́n ní gbogbo yín pátá làwọn máa dúpẹ́ fún. Láti inú ilé tí àwọn ti jáde tí ń jẹ́ ilé àwọn mọ́mọ́ àgbà, ilé Dàsúkì. Wọ́n ní gbogbo ẹbí náà níbẹ̀ látọ̀dọ̀ mọ́gàjí lọ́kùnrin lóbìnrin, àwọn máa dúpẹ́ fún yín, àwọn máa lóore. Bàbá ìmọ̀mọ́ àgbà láwọn ṣàdúrà yìí, bàbá mọ́kàmọ́ ti máa tọrọ pé Ọlọ́run má jẹ́ àfọ̀tá gbẹ̀yìn. Ẹ sáámi dáadáa o.
Amina.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Ọ̀là Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Ọ̀là Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa mukadamu àgbàdá ń bọ̀rọ̀ nù.
Dama Allahu hayatahu.
Dáàmú hayatahu. Wọ́n ní ẹ dákun, ẹ ṣàforíjì fáwọn. Wọ́n ní ẹ dákun, ẹ tún ṣàforíjì fáwọn. Wọ́n láwọn wí lẹ́ẹ̀kẹta pé àwọn fi gbogbo jàmá bẹ̀yìn, ẹ dákun, ẹ ṣàforíjì fáwọn. Àwọn jàmá wọ́n ní bá ti rí yín ó kan oníkálukú wa láyà pé a tún gbé àgbàlagbà dìde ìjókòólẹ̀ yìí. Àmọ́ olórúkọ ọba Alhaji Ọláríwájú ti dìbòdò. Wọ́n ní àwọn ni wọ́n dá ìjókòó eríire yìí lẹ̀ fa. Ní tí wọ́n dá lẹ̀ yìí, wọ́n ní àṣà yìí mà dáa púpọ̀. Ọlọ́run alálùbáríkà bàbá wa Grand Kadi níjòkólẹ̀ yìí tí wọ́n jòkó tì wá báyìí.
Dama Allahu hayatahu.
Wọ́n ní kò sẹ́ni náà tí ó rí wọn tẹ́ ẹ̀ ní gbóòórùn pé ẹni Ọlọ́run ni bàbá yìí lára wọn. Wọ́n ní gbogbo ohun tí àpárá sí wíwá sọ́ra ẹ̀dà, Ọlọ́run má jẹ́ ọkàn yín láéláé.
Àmín.
Ọlá la ilaha illallah, ọlá Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa
Ọlá subhana rabbika délẹ̀ lápapọ̀ wa yẹyọ kọ̀ọ̀kan. Àmín. Bismillahir rahmanir rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Wọ́n ní gbogbo kọ́mítì ká máa ń sún níta kí a ya fọ́tò alápapọ̀ ya.
Ọlọ́run á dán ẹrú wò níjọ́ míì, tó bá dán ẹrú wò lórí gbogbo àwọn wàhálà lóríṣiríṣi, síbẹ̀síbẹ̀ náà yóò kú sórí pé ń ṣe wàhálà òun náà ni kò ní rèrè rẹ̀.
Allah.
Bàbá wa imam, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Níjọ́ tí wọ́n ànọ́ọ̀sì wọn pé wọ́n fún wọn ní imam, ọ̀rẹ́ mi kan lọ́kọ́ rí látàbẹ́kúta, àfàwà Hasan Oworo, àwọn náà wá pè mí pé a mọ̀ kú oríire. Mú ní tí gbọ́n kankan torí pé mò ń drive lọ́wọ́, omi wá ń bọ́lẹ̀ lójú mi.
Allah.
Títí tí ilẹ̀ náà fi sún, bá tún ti rántí, omi ń bọ́lẹ̀ lójú mi. Kí ló fà á ni pé àwọn ẹlẹ́kọ̀ọ́ jẹ́ oyé wa pé ní albalahu qabla al-imama.
Allah.
Bàbá wa imam, ọba tó ní kọ́rọ̀ yín ó já sí bó ti já sí yìí, nínú àwọn rìjálù lẹ́wà ni. Àwọn èèyàn kan bẹ, ogun ọ̀wá, wàhálà ọ̀wá, nítorí lè mú yín múra yín kalẹ̀ pé ní ẹ fi mí lẹ̀, jẹ́ mi náà lọ lè kọ̀ǹtẹ́sì pẹ̀lú bí Ọlọ́run ṣe ní kí ọjọ́ orí ọmọ nínú àwọn rìjálù lẹ́wà.
Allah.
Àtúngbé ìlú tí yẹn ti yàyàkuyà, àwọn dòkítọ́rù, àwọn justice wa ń jókòó níjọ́ tí àwọn Mọ̀lánà Sheikh Abdulkadir first Malami Ubandoma Afaullah, níjọ́ tí wọ́n wá ziyara wa ní Masar, àwa jọ lọ jẹun ní KFC.
Afa
Ṣé ẹ mọ̀ pé àwọn chair méjì kan báyìí tá a jókòó ní méjì tá a fèsì ara báyìí, àwa àti wọ́n jókòó níbi méjì, làwọn ọmọbìnrin kan náà, àwọn táwọn ò ríbi tí wọ́n gbé oúnjẹ sí, àwọn náà wọ́n á jókòó tiwa, wọ́n á fẹ́ gbogbo gbáyà. Lọ́gá mi wọ́n sọ fún wa pé ní gàtà ṣe tẹ́ ń fojú dàrí ẹ̀ wá yàyàkúyà á, ọmọ nìyí, ọmọ nìyí. Ọlọ́run wọlọba tó ṣe léyìí fún àwọn bàbá wa imam. Ẹ̀kọ́ pọ̀ lára bàbá wa imam tó pọ̀, ẹ̀kọ́ pọ̀ Lára àwọn tó pọ̀ gan-an. Orin kan bẹ tí àfa wa aláya bàbá rọ́gìrì, mo kí yín púpọ̀. Wọ́n ń sọ̀rọ̀ ní ẹ̀kan nípa pé ní látàǹsà aslakaya fata. Orin ńlá ni. Orin tí à ń wí yìí, àbá wa Rọ̀sọ́fí ló kọ́. Ń sọ̀rọ̀ nípa bàbá wa Shehu Tajul Adabi. Ó ní látàǹsà aslakaya fata.
لا تنسى أصلك يا فتى علما إلى من تنتسب. Tí mo hadínú ẹni tó bá lè kọ́ ọ̀rọ̀ mi lọ́wọ́. Mi ìfẹ́ wíwì kú mi kò gbọ́dọ̀ jábọ́ lẹ́nu mi.
Ibi tá a fẹ́ lò náà nù ni. Bàbá wa imam.
Toró rí yé mi kò gbọ́dọ̀ ikọ̀ púpọ̀ gbọ́dọ̀ jábọ́ lẹ́nu mi bí tí mo hadínú.
Bàbá wa imam, nígbà tá a wà ní Masari, wàláhi azim, wọn kì í jagun bí ẹrú. Wọn kì í jagun bí ẹrú. Ọ̀rọ̀ mi ń bẹ tó bá ṣẹlẹ̀, ẹ filẹ̀, bàbá gata, ẹ filẹ̀. Àṣetorí ntọ́lọ̀ ń fẹ́ ṣe fún yín ni. Ó ní wàhíìsì tẹ́lẹ̀ Ibrahim rabbuhu bi kalimati.
بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهدي الظالمين.
Mo sọ lẹ́ẹ̀kan pé ní alibalawu kọ́bílà lè ìmáàmà. Bàbá wa ìmáàmà àgbà bá ti jókòó yìí, ehu oríṣiríṣi ló ti wú wọn. Ìyàwó ti kú mọ́ wọn lọ́wọ́ rí.
وابتلى إبراهيم ربه بكلمات فأتمهن.
Oríṣiríṣi àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ lójú ọ̀nà pé ní afẹ́ galáyé. Wọ́n wá ń sọ fún yín nínú ilé ọba ní gbàtà débẹ̀ níjọ́ òní yẹn pé ní bàbá wa máàmù ọlá ti dé.
إني جاعلك للناس إماما.
Ọlọ́run ti fún yín ní oyè ìmáàmù yìí. Wọ́n wá ń pe kinní kan ní mustekbal.
Future.
Wọ́n ní almustekbal òun náà ní tí máa ṣẹlẹ̀ lẹ́yìn àsìkò tá a wà yìí. Bàbá wa imam, mustekbal ti dé o.
قال ومن ذريتي.
Àwọn èèyàn kan ni wọ́n lò ó lò ó tó kọ wọn ọ̀bàjẹ́ tó fi padà wá kàn yín, torí pé àwọn bàbá wa nínú ilé ọba Ìlọrin wọn kì í gbàgbé ìtàn. Ẹ bá ń ṣe ṣéwù.
شيخ.
Wọn kì í gbàgbé ìtàn ẹni tó ṣe dáadáa sínú ilé náà. Wọ́n máa rí dáadáa gbèsè lọ. Gbogbo àwọn tán tàpá sínú ilé náà, ẹ lọ wo bálà á máa rí wọ́n ti rí. Òun la fi ń sọ pé ní látàǹsà asilẹ̀kẹ̀ ya fàtà.
يا فتى.
Gbogbo àwọn tá a wà ń bì náà lẹ́nìí, ọmọ tí ó kàn lọ́la nínú kò.
علما إلى من تنتسب.
Ọmọ tí ó padà wá kàn án, òun kéwú lọ́wọ́ ni kéèkọ́ yanjú. Òun kọ́sẹ́ lọ́wọ́ ni kọ́ ọkọ́ yanjú. Gbogbo nǹkan tá a bá ń ṣe kárí ipa ṣe kó yanjú, nítorí pé ní àmọ́ ibi tọ́lọ́run padà gbé wá. Bàbá wa máàmù nílé ni. Bàbá wa máàmù nílé ni. Ọba tó ṣe eléyìí fún yín, àfi ọlá Ọlọ́run torí àsìkò. Nǹkan mẹ́rin. Bàbá.
Ẹ máa bọ̀ wá.
Wọ́n ní nǹkan mẹ́rin.
Nǹkan mẹ́rin.
Gbogbo ẹni tó bá fẹ́ sọ sí di láyé, ó gbọ́dọ̀ di mẹ́rù. Nǹkan àkọ́kọ́.
Gbogbo ẹni tí ó bá sọ sí di láyé, ó gbọ́dọ̀ wà nínú ẹrù rẹ̀ tí ó máa gbé káàkiri.
Khawfu minal jalili.
Al-khawfu min al-jalil.
Ìpáyà Ọlọ́run ìyẹn gbọ́dọ̀ di mẹ́rù. Ìpáyà Ọlọ́run ìyẹn gbọ́dọ̀ ṣe kí ni?
Yóò di mẹ́rù.
Kí ó di mẹ́rù. Wal amalu bitanzil.
Wal-amalu al-khawfu min al-jalil wal-amalu bit-tanzil.
Ìyẹn gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú pé ní Al-Qur'an al-Karim.
Al-Qur'an.
Ẹlẹ́ẹ̀kẹta.
Wal-qana'atu bil-qalil.
Wal-qana'atu bil-qalil.
Bọ́lọ̀ ń bá ti mú wa máa gbà á pé bọ́lọ̀ ń ti ṣe nu ni.
Wal-isti'dadu liyawmi ar-rahil.
Ọ̀rọ̀ mọ́mọ́ Ali ni bàbá wa imam, àfi Ọlọ́run àfi bí Ọlọ́run fún yín, àfọláàánú rẹ̀ kọjá sí pé náà àánú lẹ rí gbà pẹ̀lú bọ́lọ̀ ti ṣe yín. Àpadà sí ibú, àpadà sí ìgbà láì dá ọlọ́mọjọba yín láéláé.
Àmín.
Chief Imam lọ́rin tuntun, Ọlọ́run jẹ́ ká pẹ́ fún wa. Chief Imam lọ́rin tuntun, Ọlọ́run jẹ́ ká pẹ́ fún wa. Sheikh Muhammadu Bashiru Dasuki, Ìmáàmù Fúlàní, tí wọ́n ti di Chief Imam lọ́rin ní tilé tòkó. Ọ̀dọ́mọdé kékeré ni wọ́n jẹ́, Ọlọ́run gbé wọn sípò àgbà. Wọ́n rólé fáwọn bàbá bàbá wọn, wọ́n jogún ipò rẹ̀. Wọ́n rólé fáwọn bàbá wọn, wọ́n jogún oríire. Chief Imam lọ́rin tuntun, Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa. Chief Imam lọ́rin tuntun, Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa. Sheikh Muhammadu Bashiru Dasuki, Ìmáàmù Fúlàní, tí wọ́n ti di Chief Imam lọ́rin ní tilẹ̀ tòkó. Ọ̀dọ́mọdé kékeré ni wọ́n jẹ́, Ọlọ́run gbé wọn sípò àgbà. Wọ́n rólé fáwọn bàbá bàbá wọn, wọ́n jogún ipò rẹ̀. Wọ́n rólé fáwọn bàbá wọn, wọ́n jogún oríire. Ìlú Ìlọrin kún fóríire, a sì tún pé lọ́lá. Ìlú Ìlọrin kún fóríire, a sì tún pé lọ́lá. Tíra àwọn ńlá kan bá ṣípò padà nílùú Ìlọrin, tó bá ń bà wá nínú jẹ́, tó ń dùn wá dọ́kàn. Gbogbo lọ́dún tí yẹn ni tó máa ma ṣe bí lágbájá fún wa. Kò ní pẹ́ púpọ̀, kò ní jìn púpọ̀, tá ò fi rẹ́ lómìíràn tó máa ká pépù fúnpò yẹn nílùú Ìlọrin. Bàbá wa Muhammadu Bashiru tí wọ́n ṣípò padà, wọ́n kàhárù ní gbogbo nǹkan nílùú Ìlọrin. Sheikh Muhammadu Bashiru, Chief Imam tuntun, ìlú Fẹ́mi lóye, ọmọ ológo ìràwọ̀ jọ́ni. Ó yọ sí wàsọ̀ bí ọjọ́ lọ́nà tá oró kan. Bashiru kan lọ, Bashiru kan dé, ẹ wò lọ́rin oríire. Oríire náà ò ní dìbàjẹ́ lọ́la Ọlọ́run ọba. Oríire náà ò ní dìbàjẹ́ lọ́la Ọlọ́run ọba. Chief Imam lọ́rin tuntun, Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa. Chief Imam lọ́rin tuntun, Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa. Sheikh Muhammadu Bashiru Dasuki.
Ẹ jẹ́ kí ẹ yẹ ká yẹ àwọn ẹrúbìnrin yìí, ẹ já yẹ wọn sí.
Tí wọ́n ti di Chief Imam
Bí ẹ bá fi làákàyè gbé nǹkan kalẹ̀ lẹ̀ tó dùn báyìí.
Wọ́n rólé fáwọn bàbá bàbá wọn, wọ́n jogún ipò rẹ̀. Wọ́n rólé fáwọn bàbá wọn, wọ́n jogún oríire. Tá bá bímọ tuntun sí ilé ayé, tá fẹ́ fún lórúkọ, ká fún lórúkọ tó lápá lára rẹ̀ títí dọjọ́ alẹ́. Lọ́dún 1983 ni wọ́n wé làwa ní bàbá wa Ìmáàmù Báṣírù, Ìmáàmù Sọ́ọ̀lìwù. Ó wá ṣe déédéé ọdún kan náà tí wọ́n bí bàbá. Chief Imam lọ́rin tuntun, Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa. Chief Imam lọ́rin tuntun, Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa. Sheikh Muhammadu Bashiru Dasuki, Ìmáàmù Fúlàní, tí wọ́n ti di Chief Imam lọ́rin ní tilẹ̀ tòkó. Ọ̀dọ́mọdé kékeré ni wọ́n jẹ́, Ọlọ́run gbé wọn sípò àgbà. Wọ́n rólé fáwọn bàbá bàbá wọn, wọ́n jogún ipò rẹ̀. Wọ́n rólé fáwọn bàbá wọn, wọ́n jogún oríire. Tálẹ́ni tó yẹ ká kíkákí tá ó tún gbóṣùbà fún. Tálẹ́ni tó yẹ ká kíkákí tá ó tún gbóṣùbà fún. Bàbá wa ọlọ́lá wa ọba wa lùlọrin Sùlù Gàǹbàrí. Ẹ bá ń ṣe ṣòwò nígbànígbà kí bàbá ọmọ gbọ́. Èmi ṣàìdá ọmọ Bọ́lá ti tó ìdùnnú òbí. Mo ṣe ṣéwù fọ́ba wa kì í ṣàṣeyọrí. Àwọn kan lọ síwájú rere tán tó bó ṣe tọ́. Àwọn kan lọ síwájú rere tán tó bó ṣe yẹ. Àwọn pẹ̀lú àwọn kábínẹ̀tì wọn, wọn jẹ́ kó bàjẹ́. Ìmáàmù Gàmbàrí, Ìmáàmù Mọ̀lẹ́, ajá náà sí àgbà, afárá bàná, àtàwọn àgbààgbà tí wọ́n wà níbẹ̀ tí ń lè dárúkọ tán. Gbogbo wọn pátá wọn sowọ́ papọ̀, wọ́n gbé fún bàbá wa Ìmáàmù Báṣírù, Ìmáàmù Fúlàní, ọmọ Dàsúkì.
Chief Imam tuntun. Wọ́n kéde rẹ̀ fún gbogbo Ìlọrin, inú Ìlọrin dùn sí i. Wọ́n kéde rẹ̀ fún gbogbo Ìlọrin, inú Ìlọrin dùn sí o. Ọlọ́run tó fi yín sọ gangan oore kò ní fi yín sílẹ̀.